Ẹ káàárọ̀, mo ní kí sáré já wa ni. Àwọn kan wà tó jẹ́ pé ọ̀rẹ́ ọ̀gá wa, ọ̀rẹ́ ẹ̀gbọ́n wa, ọ̀rẹ́ àǹtí wa ni wọ́n. Wọ́n dẹ̀ kéré sẹ́gbọ̀n wa, wọ́n kéré sọ̀gá wa, wọ́n kéré sáwọn àǹtí wa. Wọ́n wá believe pé torí pé àwọn ń bá ọ̀gá wa rìn, àbáwọn ń bá ọ̀rẹ́ wa rìn, àbáwọn ń bá àwọn ẹ̀gbọ́n wa rìn, ká máa wá pè àwọn náà ní bọ̀dà àbí ká máa pè yín láǹtì. Nígà tó bá ń wá respect, lọ sí First Bank, kó lọ fi respect yẹn gbowó ń bẹ̀. Ah, lóòótọ́ lóòótọ́, tó bá nípa máa bẹ́gbẹ́ ẹni rìn, á máa dọ́rùn. Ẹ̀gbọ́n mi ló mọ tó fi ń bẹ́ ẹ rìn o, nítorí pé ó kéré sí i. Má wàá sọ pé torí pé ó ń bẹ́ ẹ̀gbọ́n tèmi rìn, àbó ń bọ́gà mi rìn, àbó ń bá ẹnìkan rìn, ní pé kémi náà wàá máa pè é ń bọ̀ dàbí kí n máa pè é láǹtì. Nígà, e be like say dem dey cook for your head, kò wá jiná. Ẹ má dánwò pẹ̀lẹ́ mi o, má dánwò rárá rárá. Ẹ jẹ́ kí kinní yẹn stop. Ẹ jọ̀ọ́, ẹ fi ẹ mú respect yín sílé yín. Tó bá jọ̀gà, ọ̀gá for your house, for your house. Tó bá jẹ́ olówó, olówó nílé yín. Tó bá ti ń bẹ́ ẹ̀gbọ́n tiwa rìn tó lè kéré, àá máa pẹ́ lórúkọ ẹ for your house. Fẹ́ni tó ń bá rìn yẹn, tó bá jẹ́ ẹ̀gbọ́n wa, àbó jẹ́ àǹtí wa, àbó jẹ́ àwọn tá à ń pọ́nlé, tá à ń káwọ́ sókè fún, tí wọ́n bá kéré, o ò lè rán wa ṣẹ́ o. Báwọn ṣe rán wa ṣẹ́, o ò lè expect respect à ń fún àwọn ká máa fún wọ o, because o kì í ṣe ìyàwó, o dẹ̀ kì í ṣe ọkọ. Ọkọ ọ̀gá ẹni, ọ̀gá ẹni ni. Ìyàwó ọ̀gá ẹni, ọ̀gá ẹni ni. Tó bá jẹ́ ọ̀rẹ́ tó dẹ̀ kéré, tó jẹ́ ibi títí wa, àbó tún kéré sáwa gan, má expect pé ká máa fún ẹni respect à ń fún àwọn yẹn o, because I no understand. Ẹ stop nonsense yẹn o. Ah, tẹ bá fẹ́ fi èjì gbowó, ṣe gbé àǹtí àbí bọ̀dá wa látọ̀run ni? Kí ló ṣẹlẹ̀ gangan? Yorùbá ta jẹ́ ni o, respect is reciprocal. Tó bá pọ́n mi lè máa yẹ ẹ sí, pọ́n mi lè lọ́rẹ́ yẹ mi sí. Ó ti yé yín. Kò ń jà, kò ń jà. Ẹ̀yin lẹ máa ń tọ́ wèrè. Tẹ bá dẹ̀ ti tọ́ wèrè, ẹ máa rí wèrè. Normal level. World Famous ń show lórí YouTube lọ́wọ́lọ́wọ́. Ẹ lọ sórí YouTube kẹ́ lọ wò ó. Ti yé yín. Shout out to àwọn Kẹ́mi tí okó ọ̀rọ̀ tó bá fọ́ gíláàsì, ó la máa sọ sí wọn létí ní 2023.